Ṣé màámi sọ fún yín pé mo fẹ́ ṣe freedom? Ẹ sọ fún mi. Daddy mi, mo fẹ́ ṣe freedom. Ẹ wò, mo fẹ́ ṣe freedom. Ẹ̀yin jẹ ni mo fẹ́ kí ẹ ra machine fún mi, 75,000 péré.
Àyẹ̀sí pọ̀ o, àpọ́nlé pọ̀ o. Ìjọ wo ló ti kúnlẹ̀ bẹ́ẹ̀?
Ìwọ náà bẹ̀rẹ̀ bí owó ọmọ mi ti yí padà.
Well, kò sí wàhálà. Sórí tí wàá pè ṣe ni wá tí wàá mú mi ní bàbá láti lẹ̀ ni. Bóyá sọ yìí, bọ́ pé ní 200,000 àwà. Bọ́ ní ₦500,000 máa wà. Ṣùgbọ́n ọmọ tí ò bá ti mọ̀yàn bá bá a kí ọlọ́mọ máa mọ̀ lọ́mọ. Kó wá síbòmí ṣàbọ̀ lọ́kọ̀ ṣé kò ní boyfriend.
Ọmọ ti yí padà, wọ́rọ́ tútù tó ń jáde lẹ́nu ẹ̀, kí ló wọ́n tún sọ yìí?
Eléyìí.
Ṣé ń gbọ́rọ̀? Ṣó yẹ kágbàlagbà sọ gbọ́rọ̀ tó sùn yìí? Tí mi bá mọ̀ yín bàbá normal normal, ṣebí ìyá mi ó mọ̀ yín lọ́kọ, ó mọ̀ yín lálẹ́ torí ẹ̀ tí ì dọ́kọ, ẹ̀ tó sàkàyàn, ẹ̀ ń ṣẹ̀ṣẹ̀ bá lé. Normal normal ṣe ti tó ń yàlè nítorí pé gba room and parlour ń sì yí ẹ níṣe. Kò ṣe pé ilẹ̀ gbà o, wọ́n bá yín fowó kun.
Àwọn kọ́ ló gba room and parlour fún mi o.
Mo tó ìjà ara mi gbé.
Ọkọ tẹ fẹ́ fẹ́ ló fún mi give and take yẹn o.
Wá! Jẹ́ kí mi sọ tọrọ fún ẹ.
Kí lẹ fẹ́ sọ?
Irú ẹ, ìyá ẹ gbọ́dọ̀ ti jẹun ẹ, káwa gan ti jẹun ẹ.
Ẹ lè jẹ́ kọ́kọ́ máa kọ́ lẹ́nu yín ni.
Ọkọ lọ, ọkọ lọ.
Mo fẹ́ ṣe freedom, ẹ lè kó wọlé. Tí wọ́n fẹ́ mọ́kọ wálé ẹ̀dọ̀ máa jókòó bàbá.
Ìjọ òní wọ́n ti mú ìwálé tó ń kókòrò wá bírí, tó ra búrẹ́dì wá bírí, kó dáa.
Ẹ wọ máa mú yín ni. Irú yín la máa ń pàdé, mo mọ irú yín. Àwọn wèrè bíi tí yín tí wọ́n lówó.
Ẹ jọ̀ọ́, ṣé tóun bá tiẹ̀ ṣẹ̀ṣẹ̀ ọmọdé, ṣó yẹ kí òun máa ṣe báyìí?
Ibo ló ti rọ́mọ yìí?
Àgbàlagbà ẹ ṣó yẹ kó ṣe rádaràda?
Wọ́n ní kárí òfò ẹ tó o bá ní kárí òfò kékeré sọ́kọ̀ ìyàwó ojú wíńdò lọ́ máa gbàgbé ń jáde aláwàláyé.
Máa wòran. Tó bá kọjá yẹn máa lù ú.
Give and take.
Eléyìí lọkọ ìyá mi.
Kò sẹ́ni kan sọ kí lè má ní boyfriend tó lè ẹ̀pẹ̀. Ọmọ rè.
Ìwọ Ọlọ́run, níbo ni mo ti yan tèmi? Mo yan ọmọ, mo tún ní kí n tún fẹlẹ́ ìpàrọ̀nù rẹ, ó tún gbàpò tí jókòó tí ọmọ tí mo bí ó tún bá.
Ta ni? Fáwọn wo? Gbogbo owó fi wèrè ẹ pamọ́ ni ọmọ ẹ lókòwò tó pọ̀ jù.